Blue check. Jẹ́ ká mọ̀. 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 Just see Igboho. Just see Igboho. Igboho. Wọ́n got you are confused. The love is too much. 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 Jẹ́ ká mọ̀. Jẹ́ ká mọ̀. Let's go.
Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation!
Yóò pẹ́ mẹ́rin lọ take picture.
Yorùbá nation! Yorùbá nation!
Orúkọ mi ni Ọláyọmí Kóìkì, agbẹnusọ fún Chief Sunday Adéyẹmọ Ìgbòho, aka Sunday Ìgbòho. Èní ní 18th of September 2022, 2 minutes past 11 a.m. Ah, Chief Sunday Adéyẹmọ Ìgbòho is coming back very soon. Bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ó ní kéde fún gbogbo ọmọ Yorùbá nílé lóko ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire pé gángan máa sọ pé mega rally tí à ń retí, ó ti kanlẹ̀kùn, ó ti wọlé dé tán. Láìpẹ́, 24 hours, a máa fún gbogbo ọmọ Yorùbá ní notice nígbà tásìkò yẹn bá súnmọ́ tán. Ó ní kí wọ́n sọ fún yín pé rally tí ẹ rí ní Ọ̀ṣun, èyí tí ẹ rí ní Oǹdó, èyí tí a rí ní Èkìtì, pé kékeré ni àwọn rally tá a rí yẹn. Eléyìí tó ń bọ̀, òun là ń pè ní mega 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 rally, pé kí gbogbo ọmọ Yorùbá pátápátá tó ń bẹ nílé, pé kẹ má mikàn, gángan máa sọ, gángan máa sọ. Ó ní ká lọ máa ready, ká lọ máa gbáradì, nítorí pé rally yẹn ń kọ́, ó ti wọlé, ó ti ń wọlé bọ̀, ó ń ṣe oṣù mọ́. Ọjọ́ ló ní ká máa kà, ọjọ́ ló ní ká máa kà, kò ń ṣe oṣù mọ́. Bàbá wa Chief Sunday Adéyẹmọ, tí gbogbo wa mọ̀ sí Sunday Ìgbòho aka, àwọn ló ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé ká máa gbáradì. Lẹ́ẹ̀kan sí i, orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì. On behalf of Chief Sunday Adéyẹmọ Ìgbòho, today is Sunday, 18th of September 2022, 3 minutes past 11 a.m. Chief Sunday Adeyemo would like me to announce to all sons and daughters of Yorubas that the mega rally that we are expecting is just days, weeks away, no longer months, that the rally that was held in Osun State, in Ondo State and Ekiti State will be just a child's play. The mega, mega, mega rally that will be coming in the Yoruba land as we continue to claim and demand and request our self-determination as Yoruba people, according to the United Nations and according to the African chapter, that we have the right to self-determination. Yoruba nation is non-negotiable, and our mega rally will be announced very, very soon. Olayomi Koiki, spokesman for Chief Sunday Adeyemo Igboho, popularly known as Sunday Igboho.
Border Island are black. Navy blue check. Jẹ́ ká mọ̀. Jẹ́ ká mọ̀.